Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí, àsìkò bó ti ń lọ, a kú ojú ọjọ́, a kú bójú ọjọ́ ti rí, ọdẹ ọdún bí. Ẹ jọ̀ọ́, fídíò tí mo fẹ́ play yìí, tí báyìí fídíò tẹ́ fẹ́ wò yìí, mo fi Ọlọ́run tó dá mi, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, mi rò pé mo bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ rí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín, ẹ bá mi pín gan-an. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kan wò ó, mo fẹ́ kí gbogbo àwọn tó wà níjọba kan wò ó. Kódà àwọn tèmi náà mọ̀ tí wọ́n súnmọ́ jọba kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, máa pín fún wọn. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ tún súnmọ́ government náà, ẹ jọ̀ọ́, ẹ pín fídíò yìí fún wọn, torí mo lálejò kan nú ilé tí mo fẹ́ tó máa wá sọ̀rọ̀ tó bá ti tásìkò. N tí mo dẹ̀ wá report, bíi pé mo wá report ní program tèmi bẹ́ẹ̀ pé mo wá report, torí pé ibi tí Fúlàní ń bá wa lọ nísìn nílẹ̀ Yorùbá kò yé èmi mọ́ o, in Nigeria as a whole, but tó kan èmi onílẹ̀ Yorùbá. Yorùbá ní má foko mi dáná, ọjọ́ kan là ń sòfin ẹ̀. Má fi oko mi dáná, ọjọ́ kan lèèyàn sòfin ẹ̀. Ẹ̀yin tẹ́ ń sọ pé bàbá Gbàgede òun dàlúrú, Fúlàní ò ṣe nǹkan kan, mùsùlùmí ni mí o. Mi kì í ṣe ẹni tó ń ṣe, kì í ṣe ọ̀rọ̀ pé bóyá mò ń tako Muslim wọn. Àwọn Fúlàní yẹn ò ṣe Muslim o. Gbogbo ẹnu ni mo fi sọ, àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, they are not Muslim. Kèfèrí láyé àtọ̀run ni wọ́n, ìwà kèfèrí ló wà lára wọn, torí kò sí níbikíbi nínú ẹ̀sìn. Mo ka Quran dáadáa, mo lọ lé kéwú, mo dẹ̀ ka, mo mọ̀ túmọ̀ ẹ̀. Kò sí ní anywhere nínú Quran. Mo máa àdìs tí mo ké nígbà tí mo wà ní mọ́dásà, mi ì lè sọ yé ẹ̀, mi ì rí níbikíbi tánàbí sàṣálàm ti sọ pé ẹ lọ jí èèyàn gbé, ẹ dún bó bá ṣe wù yín, ẹ lọ rape ìyàwó níyàwó, ẹ lọ ká wọn mọ́. Kò sí, kò síbikíbi. So they are not Muslim. Yorùbá ní má fọkàn mi dáná, ìjọ kan lè yọ sófin ẹ̀. Àwọn ará abúlé 27 villages tá a gbé wá ní last week, ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò yẹn, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Fúlàní ti lọ dọ̀yà há wọn lábúlé yẹn báyìí? Wọ́n dẹ̀ sọ fún wọn pé kò sí nǹkan tí wọ́n lè ṣe fáwọn. Àwọn ènìyàn náà tún sáré wá bá mi studio báyìí o. Representative wọn tó jó lórí ẹgbẹ́ tán kó jọ, ó wà ní studio ń báyìí báyìí, ẹ sì máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ẹni bá mọ Governor Dàpọ̀, ẹ bá mi pín fídíò yìí fún wọn. Ẹni bá mọ commissioner of police, ẹ bá mi pín fídíò yìí fún wọn. Ìdí ni pé ẹ eṣinṣin jẹlẹ́gbò, inú máa bígi o, inú máa bómi, ó máa gbégi lọ o. Eṣinṣin máa olégbò máa padà máa pa eṣinṣin jẹ́ o. Ṣùgbọ́n kó tó wá dà bẹ́ẹ̀, ó dáa ká tètè gbégbèsè sí i. Wọ́n ti frustrate àwọn ará abúlé yẹn despite gbogbo ìgbésẹ̀ táwọn ará abúlé yẹn gbé. Fúlàní ní wọn bí bàbá wọn re kí wọ́n dá wọn dúró. Lóòótọ́ lóòótọ́, wọ́n ti wọ àwọn abúlé yẹn. Mi ì dàlúrú, mi dẹ̀fẹ́, kì í ṣe pé mo fẹ́ dàlúrú, kì í ṣe pé mo fẹ́ create panic. Ará bí sọ pé kọ́ máa wọ̀, kọ́ máa wà sọ́bùlé àwọn mọ́. Wọ́n ní wọ́n bà gbogbo oko àwọn jẹ́, wọ́n balẹ̀ àwọn jẹ́. Ńgbà tó jágbẹ̀ ni wọ́n tí wọ́n dẹ̀ níṣẹ́ mi, ṣé kí wọ́n bọ́ sí títì kan lọ́ máa tọrọ bárà ni, àbí kí wọ́n sá kúrò lù fún Fúlàní ni? Ìlú tó ṣàbí gbogbo wọn sí ni.
Àwọn arábí yẹn lọ, wọ́n lọ sí àwọn different radio stations bíi méjì. Wọ́n dẹ̀ tún pe channel tiwa náà pé ká wá cover àwọn, ká gbé sáyé kí gbogbo ayé rí. A dẹ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n pariwo nu rédíò, ká ní wọn kì í wọ́n sí ní online, ká ní Fúlàní ò sí online, wọ́n sádẹ̀ gbọ́ nu rédíò. Kí lẹ tún wá fẹ́ kán ṣe? Yet àṣàgbọ́n ẹ bá yín sọ̀rọ̀ yìí, Fúlàní ti wà láwọn abúlé wọn, tọ́tún ti ń ba nǹkan wọn jẹ́, tó ti ń sọ pé wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n dá àwọn dúró. Àwọn máa wọ́n ní wọ́n wọlé mọ́jú ni. Ẹni jẹ́ representative wa wá bá wa sọ̀rọ̀, àmọ́ àwa náà máa gbọ́rọ̀ látẹnu ẹ̀. Kí ló dé ganan? Ṣé ẹ ṣe tí ò tí ì yé èmi ni pé ṣé ọ̀gá wa ni wọ́n jẹ́ ni? Ṣáwọn ni wọ́n ti nílùú ni? Ṣọ́ ti gbàlú lọ́wọ́ wa ni àbí kí ni? Ṣé àfírímọ̀ nílùú wa ní báyìí? Adé lọ́ba níjòyè alẹ́yìn governor ń bẹ̀, ẹ̀yin ni chief security officer, inspector general, commissioner of police wà nílùú l'Ógùn State. Ìtẹ́ wà fún ni kẹ́ keep peace. Àwọn arábí ní Fúlàní ṣe àwọn léṣe lọ́dún àwọn láwọn ò fẹ́ wọn mọ́, wọn ní wọ́n ń pa wọn lára. Àbí wọ́n fojú oko sílẹ̀, wọ́n finú igbó sílẹ̀, wọ́n máa bọ̀ lóko táwọn èèyàn dá, wọ́n máa wá fún ẹran wọn jẹ. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n máa lé yín kiri. Ẹni tí mo pè wẹ́ tó wáyé o, tí sì tó wá bá mi láàárọ̀ yìí báyìí sí, ó wà náà tí wọ́n fọ́ lórí ńgbà yẹn, tó fọ́ sọ̀dà mọ́ lórí. Ṣé ká gba mọ́ báyìí, ká máa wo Fúlàní kan máa fìyà jẹ wá báyìí ní báyìí? Because èmi expect pé ńgbà tá a ṣe fídíò yẹn, mo expect kí governor rán ẹnìkan lọ síbẹ̀, pé ọ ẹni méjì ọ mẹ́ta tó máa jẹ́ representative wọn, kí wọ́n lọ yìí kọ́ lọ béèrè lọ́wọ́ ará abúlé yẹn pé kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tó dé. Iṣẹ́ tí governor wà fún nílùú nìyẹn, kó maintain peace. Residents Ogun State ní Fúlàní, resident Ogun State làwọn tí wọ́n lọ balé wọn jẹ́, tán boko wọn jẹ́. Ebi rò pé tírú kan báyìí bá ṣẹlẹ̀, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì bá wa mediate ní kán settle ẹ̀ láàrin wọn ni. Ẹ̀yin náà ẹ má dòkó wọn mọ́. Tán bá ti láwọn ò fẹ́ yín lu àwọn ẹ ìkú ṣe pé bẹ́ẹ̀ lẹ́ ń gbé, ẹ da ẹran yín lọ síbòmíì, kí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ fún wọn ní security tó máa barricade bẹ̀ yẹn. Àwọn arábìnrin ṣá lọ síwájú ìjà. Ìtò ń bèmí lẹ́rù tí mo tẹ́mi gan fi tètè fi ń pariwo nìyẹn. Abúlé la pé, ara abúlé la pé o. Tó bá bẹ̀rẹ̀ sí ní táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní dojúkọ Fúlàní ńkọ́? Àbí ṣé bẹ́ẹ̀ ni Yorùbá ṣe wá gọ̀ tó ni? Ṣé bẹ́ẹ̀ wò òfin ló ń bà wọ́n ni wọ́n wò náà fi ń ṣe sùúrù? Kéèyàn dẹ̀ ṣe sùúrù kan dẹ̀ máa wá pààyàn mọ́lẹ́ ẹ̀mọ́yẹ tó ti padànù ní oko wọn. Ẹni yẹn ní òru ni wọ́n máa ń lọ da, ni wọ́n máa ń da ẹran mọ́jú, tó jẹ́ tẹ́ bá máa dóko báyìí, wọ́n ti tẹ gbogbo lẹ̀, wọ́n ti gún gbogbo nǹkan rẹ̀, wọ́n ti bàjẹ́ ilẹ̀ tí ilẹ̀ amọ̀ tí wọ́n ń jàjà, tí wọ́n fi fertilizer sí tó ń gbin nǹkan, tí ẹran tó wá lọ ń tẹ̀ yamayama, tó bá coagulate, tó bá stick, ṣé bẹ́ẹ̀ ṣe gbin nǹkan mọ́ ni wọ́n yẹ sọ pé àwọn ò fẹ́ kán wá sọ́dọ̀ àwọn. Gbogbo nǹkan tí wá látijọ́ ìwọ́n ní àwọn lára, wọ́n ń pa àwọn lára ni. But to my dismay, ẹnìkan sọ sí comment ńjọ́ yẹn, níjọ́ ta lọ interview wọn, ẹnìkan sọ sí comment pé ẹ yé tọ́ra yín, ṣé Fúlàní lè ka gbogbo signboard tó kọ? Ṣọ́ra yẹ pé kán máa wà, wọ́n máa wá, wọ́n dẹ̀ wá náà. Ṣé bí Yorùbá lálọ́ àlọ́ ní síwájú ìjà ni, má fọkọ́ mi dáná. Inú ìjọ kan lọ́lẹ́yàn sófin ẹ̀, àwọn tó nílùú sọ pé àwọn ò fẹ́ kẹ́ ẹ wá lu àwọn mọ́. Is it by force? To my dismay, láàárọ̀ yìí ni mo gbọ́ tí yẹn tún dé, ló tún sunkún dé. Kí ló ṣẹlẹ̀? Fúlàní ti wọ̀lú àwọn o. Lẹ́yìn report yìí, èmi ti sọ fún wọn kọ́ wá sọ kí gbogbo ayé gbọ́, kọ́ kóra wọn lọ sí governor's office. A ní governor l'Ógùn State, mo dẹ̀ mọ̀ pé Governor Dàpọ̀, wọ́n ní listening ears. Kí wọ́n má fi tògùn State governor nìkan ṣe, kọ́ kọjá síléwé ẹran náà kan lọ sọ, torí pé àwọn ọlọ́pàá tí wọ́n wà ní area tí wọ́n yẹ ẹ gbọ́ lẹ́nu ẹni tó ń lọ̀rọ̀. Èmi kọ́ ni máa fẹnu mi sọ ntọ́lọ́pàá ń fojú wọn rí tó bá lọ report Fúlàní. Ẹ̀yìn ta lọ́lọ́pàá máa ń wà, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́nu ẹni yẹn. Àkílódé wọ́n ṣẹran mẹ́ran kó kàn papa kíkan kọ̀ọ̀kan pa ni ńgbà tá a kì í ṣe ìran Fúlàní, tá a kì í ṣe bí wọn, tí kì í ṣe pé àjọ nílẹ̀. It wasn't as bad as this before.
Kéèyàn dẹ̀ mọ́ lè ráyè mú ní rímú mímọ́, kó dẹ̀ jẹ́ pé wàhálà, wàhálà, wàhálà ń gbogbo gbà. Peace làwa wà fún náà. Báwo la ṣe lè settle ẹ̀ nítubí nùbí láàrin wọn tí ò ní di wàhálà? Òun la tún ṣe ń gbóhùn sókè yìí o. Governor Dàpọ̀, ẹ bá wa bá wọn dá sí o. Èmi ò ní kò ní dùn mọ́ mi rárá ká máa kà ní newspaper wípé Fúlàní wọ́n tún lọ destroy village, wọ́n tún lọ lórí pé customer yẹn ń ṣe yìí sìn. Tí wọ́n bá rí pa ara abúlé yẹn evacuate àwọn, lé àwọn jáde, reprisal attack ń bọ̀. Wọ́n máa ń irú tó máa ń ṣe nìyẹn. Wọ́n wá lọ dọ̀yà wọn ní village yẹn, lè dáná sun gbogbo bẹ̀bí tó ń ya wèrè dé. Kí ló dé gan? Ẹ̀fọ́ kan kì í lẹ́fọ̀ọ́ láwo náà. Ẹ ṣe fẹ́ bá tàwọn ará àtàwọn ẹni ẹlẹ́ni jẹ́ nítorí màálù ti yín? Sáwọn làwọn ní, sáwọn ni wọ́n ní màálù ni? Ṣé wọ́n ra màálù lọ́wọ́ yín ni? Must you spoil their life before you rear your own cattle? Kí wọ́n kó màálù wọn lọ bòmí lọ jẹ́ kó àsìkò jó láwa yìí, ìkoríko wù káàkiri ẹ́ lọ́nà studio wa yìí tá a máa fi dé gbòòrò, koríko lẹ máa rí káàkiri. Kí dé tí wọ́n gbé àbí wọ́n kúkú kó màálù wá gbòòrò, kí dé tó máa kó gba àwọn yẹn kọ́ lọ máa jẹ kó? Àìmọye oko tó jẹ́ pé èèyàn fowó ro ni. Kí wọ́n dá màálù síbẹ̀ kọ́ lọ jẹ́, kọ́ bá wa jẹ́ dànù. Àwọn oko tí ò wúlò rárá wọn ní ṣe yẹn. Oko tẹ́ni ẹlẹ́ni fi owó ńlá gbìn àtàgùn lẹ máa lọ wú, tẹ máa wú fún màálù yín. Ẹ gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ ṣòfin kankan kankan tó lè ban ara bí from doing such act. Kí ni kí Yorùbá tún ṣe báyìí torí Ọlọ́run? No wonder I wouldn't blame gbogbo àwọn tó pariwo pé àwọn fẹ́ pín, àwọn fẹ́ pín. Wàláì, mi lè blame wọn. These are the reasons tí wọ́n fi sọ pé lẹ́tọ̀ọ́ kúkú kó ní kálukú máa bá tiẹ̀ lọ, kí Fúlàní máa bá gbèsè ayé wọn lọ. Ètò àwọn èèyàn fi ń pariwo lélẹ́yìí náà. Nígbà tó bá ké tán rẹ̀ ní gbèjà wọn. An hungry man is an angry man. Ebi tààrà ni wọ́n fẹ́ fi pa Yorùbá, náà fẹ́ palẹ̀, náà fẹ́ fi palẹ̀ Yorùbá yẹn. Ló yẹ jẹ́ pé gbogbo bí tí wọ́n bá ti ń gbin oko báyìí làwọn máa ń face. Kí ló dé? Obìnrin nísìn bó ìwà ẹ lábúlé yẹn, àwọn obìnrin wọn ò safe, àwọn ọmọ wọn ò safe, ọkùnrin àgbàlagbà náà ò safe. Ẹ wá sọ ẹ sọ̀lú dibi tó jẹ́ pé wọ́n láwọn nísìn wọ́n ti gbèyàn gbin oko. Ṣe bá gbẹ̀ máa kú òlòkó rọ̀lẹ́, á lọ rest sílé ni, tí wọn ò rí bẹ́ẹ̀ mọ́ lábúlé yẹn sìn. Wọ́n láwọn máa ṣọ́ oko mọ́jú ni. Ẹlòmíì máa wá gbaṣẹ́ lọ́wọ́ wọn lálẹ́ láàárọ̀, ìyẹn náà tún máa ṣọ́ di ìrọ̀lẹ́. Àwọn àtúnlọ bá ṣe ń lo life, ṣé ìgbésí ayé nìyẹn? Kéèyàn tó rí pógbó oko, àsákòókò àti kòkó jọ máa gbẹ pọ̀, torí pé wọ́n gbin oko kalẹ̀ sí kọ́dẹ̀ di nǹkan tó máa máa ṣọ́ mọ́jú. Kí Fúlàní wọ́n ní lóru náà tẹ̀ fi ní operate jù kékílẹ̀ tó mọ́. Ẹ bá máa lẹ́fẹ́ lọ múrè yín lóko, ẹ ti bóko tó bá ti di gba yahoo. Wọ́n rẹ̀ ní deny bẹ́ẹ̀ kó wọ́n dé police station, àá fún ẹ lówó, má worry. Owó wo? Ẹ ṣe bá wọn bá gẹ̀ pẹ̀fẹ́ ra oko lọ́wọ́ wọn ni. Governor Dàpọ̀, ẹjọ́ sáà yìí ni governor wa lógùn State. Lágbára Ọlọ́run, ọdún 4 tó kù yẹ ẹ lò pé òsín tó lè yọ yín kúrò ńbẹ̀. Ọlọ́run tí ẹ ṣe, tribunal kúkú ti dájọ́. Ẹni tó fẹ́, tí ò fẹ́, ẹni tó ṣe wù is our governor and we respect him, we acknowledge him. But sir, torí tọlọ́run, ẹ bá wa ní sọ̀rọ̀ àwọn ará abúlé yìí. Is becoming too much of these Fulanis. Kò ní dáká àwọn abúlé náà gbé gbèsè o, kò ní dáká gbé gbèsè o. I will not be happy kí n máa kà nínú dailies wípé ẹ̀yà abúlé báyìí báyìí, ẹ̀wọ̀n ṣe báyìí báyìí fún Fúlàní, àbí Fúlàní báyìí náà ṣe báyìí báyìí fún wọn. Ó ń bọ̀ nìyẹn o. Communal war ó ń bọ̀ lẹ́rí yẹn o. And you are the chief security officer of the state. Ẹ jọ̀ọ́ sà, ẹ yún àwọn èèyàn lọ kí wọ́n lọ settle ọ̀rọ̀ yẹn níbẹ̀. Wọ́n làwọn ò fẹ́ Fúlàní wọn lábúlé àwọn. Successive years, wọ́n ti ní past experience lóríṣiríṣi táwọn Fúlàní ti bá tí wọ́n jẹ́ bẹ́ẹ̀ ní oko. Ń gbèyàn bá dààmú tó gbin oko, tí wọ́n dé ta èdè tó kó màálù wá, tí ìṣe kan fẹ́ ní benefit inú màálù yẹn, tí wọ́n wá dé tó abẹ́bẹ́ tá ara bí ṣe wà athlete báyìí gan. I don't even know how these people are so callous. Ẹ̀ wá lẹ́yìn Muslim ti bo, they are never Muslim.
Believe you me sincerely, my own Islam will never teach us such act. Aláàánú ní Islam ló ní ká máa jẹ́, kò ní ká jọ dájú èèyàn. These people are never Muslim. Láyé láyé ni mo sọ, láyé, they are not Muslim. Tí wọ́n láwọn kírun, tí wọ́n láwọn tẹ àwọn tó ń gbé mùsùlùmí. Brother wa kan wà tó gbé lẹ́nu jọ́ mẹ́ta yìí. Brother yẹn láwà ní ẹ̀ á tó láti bí sísọmọ pẹ̀lú láwàní tí láwàní ni wọ́n gbé. Ọ̀rẹ́ mọ mùsùlùmí báwo, mùsùlùmí ń bo. Ó tó ṣù kan tó lò lọ́dọ̀ wọn. Ńgbọ́n máa release ẹ̀, wọ́n ti yọ ọmọdérín ọwọ́ ẹ̀, wọ́n ti yọ lé lọ́wọ́ mi tó lù tó bá tiẹ̀ jẹ́ dé. Ẹ já lọ polówó. Tá a bá máa fi padà dé, máa ti gbé àlejò mi wọlé, káwọn náà wá fẹnu ara wọn sọ ní tó ṣẹlẹ̀ gan.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà. Ẹ tẹ́ bá wẹ̀gbẹ́ ọ̀tún mi, ẹ rí aláàjì kan bẹ̀ tí wọ́n jókòó. Wọ́n á sọ orúkọ wọn fún wa. Àwọn ni wọ́n jẹ́ olórí àwọn ẹgbẹ́ tí wọ́n kó, because àwọn náà form team nínú abúlé yẹn. Gbogbo ìdààmú tán ti dà lórí pé kí Fúlàní má wọlé lọ́dún yìí wá sóko àwọn, báwo náà ṣe ń wọlé, ilé ibo náà ń wọ̀, kí ni wọ́n ń ṣe tán bá wọlé, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ lẹ́nu wọn. Yorùbá ní kò dùn sọ bí ojú mi ló ṣe, èèyàn kì í mọ̀rọ̀ yẹn sọ bí ojú mi ló ṣe. Ẹni tó ṣẹlẹ̀ sí gan rè alára ìkòtẹ̀sẹ̀ tó mọ̀rọ̀ mọ ara họ bí alára fúnra ẹ̀. Èmi ò mọ̀ sọ ntọ́ sọ lèmi gbọ́. Bet mo kàn wá shocked láàárọ̀ yìí, kódà orí mi tanná lẹ̀ ni pé Fúlàní tún padà wọ ibẹ̀ yẹn náà wọ pé báwọn yẹn sọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu wọn, kí n má sọ̀rọ̀ sí wọn lẹ́nu. Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀.
Ẹ sà, ẹ kí lorúkọ yín sà?
Orúkọ tèmi, Hashim Imran lórúkọ mi.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Hashim Imran lórúkọ tèmi.
Báwo lẹ ṣe jẹ́ àti pábúlé ibo lẹ ti wá?
Mo jẹ́ aṣojú fún ẹgbẹ́ parapọ̀ bíi 27 villages láti Ẹ̀rìtì, abúlé Ẹ̀rìtì lèmi ti wá.
Lẹ́yìn tí wá?
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ lè dárúkọ díẹ̀ lára àwọn abúlé yẹn?
Látara wọn tá a parapọ̀ kóra wa jọ torí ọ̀rọ̀ wọn Fúlàní yẹn ní Ẹ̀rìtì, Gìdìmọ̀, Olúwo Bọ̀kọ́, Àṣérò, Mọ̀pẹ́, Ọlọ́runṣogo, àwọn ará Àjàdẹ, Ṣági, Àbọ̀rẹ́, Ògùnpa àti Lásọdé àti Ṣàárẹ̀ àtàwọn Àjàdẹ àti Ọ̀dọ̀fí, Ọ̀dọ̀fí àtàṣérò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, 27.
Ó dà pé Ìlàwọ̀
Ìlàwọ̀. Ìlàwọ̀ náà wà ńbẹ̀, Àjàdẹ náà wà ńbẹ̀.
Mo rántí pé njọ́ tí wọ́n lọ rí, wọ́n lọ wá record yìí.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀ Ìlàwọ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi dẹ̀ mọ̀ Ìlàwọ̀ kan lábẹ́òkúta. Ṣé Ìlàwọ̀ Abẹ́òkúta yìí náà ni?
Ẹ oko wọn bó ṣe wà lóko ló máa ń Ìlàwọ̀ lé Ìlàwọ̀ oko.
oko tí wọ́n ló wà nílé o. Kí lẹ bá wá síbí?
Ètò gbé mi wá síbí, gbàjarè la wá ké sí gbogbo aráàlú, ọ̀pàpà ọmọ Yorùbá àti gómìnà wa, àwọn ìjọba wa. Àwọn Fúlàní wọ́n ń dà wá láàmú, ó ti pọ̀ jù. Ohun tó dẹ̀ wá ṣẹlẹ̀ ni pé kì í ṣe pé wọ́n kàn ń dà wá láàmú lọ́wọ́, wọ́n tẹ̀ tí wá gba oúnjẹ lẹ́nu wa, nítorí pé oko wa tá à ń ṣe, àwa la ṣe fàdámà. Ilẹ̀ fàdámà, ilẹ̀ clear ọ̀kùrọ̀ ní ilẹ̀ wa yẹn.
Ilẹ̀ amọ̀.
Ilẹ̀ amọ̀ ni. Tómi bá ṣe kún yìí sìn, omi ti spread lórí gbogbo, ó dẹ̀ ti gbẹ lọ. Bá ṣe ń ṣiṣẹ́ wa bọ̀ díẹ̀, àwọn ògbọ́njú bá onímàálù ládùúgbò wa. Tá bá máa rí màálù, bóyá wọ́n lọ rà, wọ́n fẹ́ fi ṣe nǹkan kan. Àmọ́ sọ́dínlẹ̀ ní tàǹtà ń ṣe fàdámà lọ́wọ́ lákànrí òdèdè rí wọn jọ kan, adé àtáàkì wọn jọ yẹn. So Àwọn ọ̀gádẹ́bọ̀n náà bá ń gbọ́, àwọn tó wà ń bẹ̀ ń gbà yẹn, àwọn Mr. Salau, àwọn ló jẹ́ olórí Fàdámà ní Ogun State ń gbà yẹn.
Yíyàwó lélẹ̀ tẹ̀ sọ yìí?
Ńgbà Daniel ni.
Da, ok.
Ńgbà Governor Daniel ni.
Daniel.
So àwọn náà wá bá wa ń gbà yẹn yípa pé àgbẹ̀ lọ́wọ́ náà.
Ni àwọn Fúlàní yẹn náà.
Làwọn Fúlàní náà pé àgbẹ̀ làwa náà, àmọ́ ó ṣe ní ká kàn fún wọn níbi tí wọ́n ní disturb wa. So bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn, ọ̀yàn conflict committee tó jẹ́ pé tí aáwọ̀ bá wà, láti gba iná ní wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Àmọ́ aṣàdéhùn wọn mádéhùn yẹn ṣẹ. Tọ́ bá jẹ́ kó ẹnìkan sìn, tẹ́nìyẹn bá sọ yé pé ẹgbọ́n náà 50,000 ni máa gbà, wọ́n lè náà wọ́n lè san ju 5,000 lọ. So 5,000 yẹn ọ̀kólẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ o. Bó bá dàbí rọ́, àwọn tó bá ń gbọ́ nù wọn kọ́ máa já mi o. Ọ̀nì kó lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó lè tọ́sẹ̀ kẹta. Kódà gbò tó stage kan, wọn ò ní san lọ́dún yẹn. Tó bá tún dọ̀dún míì tán máa dé, òun náà ṣẹ̀ máa wá san owó yẹn láti fi rí chance wọ ọ̀dọ̀ wa padà. Ọ̀rọ̀ yẹn tí wàá ń lọ bẹ́ẹ̀, àwòkọ̀kọ́ mọ̀ ní nǹkan kan. Éka oko tí ò ń ṣe tí èèyàn ò lè sọ iye éka ẹ̀, òun náà ti wá gbà lọ́wọ́ wa.
Wọ́n gbà.
Tó ti gbà, tó jẹ́ pé nítorí pé ilẹ̀ yẹn, ilẹ̀ omi àti nǹkan wà lórí ẹ̀ ni. Tó bá ti wá tẹ ewéko mọ́ omi, ọmọ àwa strong ń yẹ kó sì jẹ́ pé bí oṣù 2 ká sì lè ṣiṣẹ́ ń bẹ̀. Lẹ́ẹ̀rín ọ̀sẹ̀ kan kò ní ṣe wọ̀ mọ́, nítorí pé ẹsẹ̀ wọn màálù tó dẹ̀ ń kó wá ń gbà mí, ó lé ní 5,000, 10,000. Báwo lẹ ṣe rò sí kí màálù bíi 10,000 máa kọjá lórí ilẹ̀ kan lójoojúmọ́? Tó kò wá jẹ́ ká dẹ̀ ríṣẹ́ ṣe mọ́ rárá. Tó bá máa wọlé, à ń sọ fún wa pé peace ni ẹgbẹ́ kan àwò kan. Àti gbé gbèsè gan o, àti dọ́dọ̀ Aláké lórí ọ̀rọ̀ yìí o, àti lọ sí area command o, àti lè léwé ìran tán, obìnrin wa tán ṣe rally lọ síbẹ̀ o.
Ẹ ẹ eléwé rán.
Wọ́n ti lé léwé ràn tí ó jẹ́ pé Aláké sọ pé kán lọ sí area command. Ìkan náà wọn tó jẹ́ aṣojú àgbẹ̀ náà.
Aláké tó wà ń bẹ̀ yàbí tó gbéṣẹ̀?
Aláké tó gbéṣẹ́ ni. Aláké tó gbéṣẹ́ ni. So débi pé wàhálà yẹn pọ̀ gan, àmọ́ arábì wọ́n ti sọ yí pé ibẹ̀ yẹn sẹ́ kò tẹ̀ nílẹ̀ ṣe kọ́kọ́ wọn máa wọ ọbẹ̀, torí mo níran yí pé ìjọ tó ń lọ sí command, ìkànnì wọn tó ń pè ní Ṣéwù, ó sọ pé ẹni bá sọ pé kóun má wà sẹ́rì tí àtàgbègbè ẹ̀, ó máa pa òun ni, àbí kóun bá kú, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Títí wá fi di last year, ọ̀rọ̀ tí last year wá burú débi yí pé ibẹ̀ náà ti làmì nígi lórí. Ìgbà táwa ń sọ̀rọ̀ ní police station, àwa rí pé inú ewu gan la wà ní gbogbo àdúgbò yẹn, nítorí wọ́n wá ń sọ yí pé tábà bá wọn arábí yẹn nu oko, àwọn ọmọ tó ń da ẹran yẹn, ká má máa súnmọ́ wọn.
Ta ni Umoru yẹn?
Umoru yẹn náà, Fúlàní láti Randa, iná wọn ẹgbẹ́ mi àti àlà ní Randa ni. Àwọn tó ń wá sọ́dọ̀ wa, Umoru, Shehu, Kusa, Bello, lọ́wọ́ tá a mọ̀ tó jẹ́ Bashiru, tó jẹ́ àwọn ẹgbẹ́ mi àti àlà, tó jẹ́ bá máa ń lọ bá wọn tó bá di pé wàhálà kan ṣẹlẹ̀. Àmọ́ wọ́n máa wí pé ọ̀ máa settle ẹ̀ náà ni. Ní ìsìn àgbà settlement mọ̀ kán máa wà sábúlé wa mọ́ o. Bẹ̀rẹ̀ láti lásọdé lẹ́sẹ̀ẹsẹ̀ odò ògùn lọ́dẹ́ gidi mọ̀ pé Ọlọ́run ṣogo, gbogbo bí ilẹ̀ ta fi ń ṣe fàdámà, a ò fẹ́ rí wọn mọ́ o. Wọ́n ti gba oúnjẹ lẹ́rùn wa o. Tá a bá ṣoko kan tó bá ti ń rẹ ilẹ̀ yẹn, à shift síbòmíì. A ò ní àǹfààní yẹn mọ́ ń sìn yìí o, a ò ní àǹfààní ẹ̀ mọ́ o, nítorí pé ìta ò dáa rárá, ọmọ màálù ti tẹ̀ bàjẹ́. So tó bá ti rìn lọ́rìn bọ̀ lórí ilẹ̀ yẹn, tá a bá wá ṣoko, tá a bá fomi sí báyìí, èpò la máa rí, débi wípé àti jẹun ó ti di nǹkan sìn fún wa. Yẹn la fi conclude wípé a ò fẹ́ kán wá mọ́. Àmọ́ for surprise, iṣẹ́ náà ń lérí kiri bẹ́ẹ̀ ni pé àwa àti wọn lájọ nílẹ̀ yẹn Lọ́dún ní láti bóṣù 6 sẹ́yìn, a kọ lẹ́tà, àní kí lọ́ọ̀yà wa lọ fún wọn ní lẹ́tà ní Randa.
Ìgbésẹ̀ wo lẹ gbé lọ́dún yìí sí? Ẹni lọ́ọ̀yà.
Àní lọ́ọ̀yà, àní lọ́ọ̀yà ó dẹ̀ lọ fún wọn ní lẹ́tà yẹn ní Randa yìí pé àparapọ̀ gbogbo àgbẹ̀ olóko fàdámà ní gbogbo láti ẹ̀rì tí adarúkọ gbogbo almost 27 villages pé a ò fẹ́ kán wá sọ́dọ̀ wa lọ́dún ni o. Wọ́n gba lẹ́tà yẹn, wọ́n dẹ̀ receive ẹ̀.
Wọ́n sign.
Wọ́n sign ẹ̀, wọ́n sign ẹ̀. Lọ́ọ̀yà wa dẹ̀, ó dẹ̀ dà kíní ẹ̀ padà fún wa yí pé wọ́n ti gbà. Lẹ́yìn yẹn la wá lọ rí gbogbo àwọn big boy ta àwọn signboard tá a ṣe yẹn, tá a ya màálù sí, tá a fagilé yí pé a ò fẹ́ kán wọlé sọ́dọ̀ wa mọ́. Bí ọ̀nà bíi 6, owó tá a fi ṣe lásán kì í ṣe 80,000 owó tá a ná sí o, débi yí pé káwọn lè wà pífù, káwọn náà tẹ̀lé ṣiṣẹ́ ajé, ká jẹun wa. Ẹlòmíì àdáko àsìkò tó ń dá yẹn ń sìn, àmọ́ lọ wówó yá ni.
Ẹlòmíì tó bá máa dóko báyìí, ó máa fẹ́ lọ fẹ́ jà ní wọ́n á ti jẹ́. Tó bá dẹ̀ jẹun 100,000, wọ́n lè ná wọn ní ju 10,000 lọ. Tá bá dẹ̀ dọ̀dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ní sọ wípé iṣẹ́ ní ká lọ sẹ́tù lẹ́ẹ̀rín ra wọn. Eṣinṣin ti jẹ légbò, ọ̀rọ̀ ẹ ti sún wa kan gírí báyìí o. Ìwà ṣe kínní nípa wọn náà ti wá ọ̀dọ̀ wa lọ́dún ní, wọ́n ti rí gbogbo sáńbọ̀dù yẹn. Àwọn ń sọ wípé kò sẹ́ni lè ṣe kán máa wà sọ́dọ̀ wa. Ẹ̀yin bàbá wa nù ìjọba, gbogbo ojú tó ń wò wá, ẹ bá wa ṣí àìdọ́dọ̀ wọn ìjọba o.
Lọ́wọ́ yìí nǹkan boná wá wà?
Lọ́wọ́ yìí sìn, wọ́n ti wọlé mọ́jú sáàárọ̀ yìí sọ́nà àbàtà lọ sí Lásọdé. Wọ́n ti wọlé mọ́jú. Gbogbo ará bẹ́ẹ̀ ló dẹ̀ wà nù kínní yẹn. Wọ́n ní Musa ló ní ẹran tó wọlé síbẹ̀.
Ta ni Musa yìí?
Musa yẹn náà, wọn Fúlàní náà ni. Iṣẹ́ náà mú ọ̀dọ́ wọn ní gàgàgàgà, olúkálùkù ti mú ibi tiẹ̀. Ìtúwọ́n burú jù nú ẹ̀ ní pé tẹ́ bá wá dóko, tó bá jẹ oko yín, tẹ́ bá rélé á sọ pé ẹran tòun kọ́, tẹ́ bá rélé á ní ẹran tòun ń jẹ́ débẹ̀. Ìyẹn náà máa fi ń ẹwà ní mẹ́ni ẹ̀ máa mú ọkọ̀ máa ba gbogbo property yẹn jẹ́, wọ́n bàjẹ́ gbé nìyẹn. Ní láti ẹ̀ tó ń ṣe mí léṣe oko bí ọwọ́ nǹkan bíi 7:30 to 8 ni mo bá wọn lẹ́ẹ̀rún oko.
Wọ́n jẹ oko.
Wọ́n ń jẹ oko mi lọ́wọ́ tí mo fi ń lé ọmọ yẹn lọ. Nígbà tó dúró, mo wá ń bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó fẹ́ bá mi jà ní kí n tó sọ tó ti là mí sàǹdà lórí. Agbọ́rọ̀ ẹdí ọ̀bà police station wọn tí wọ́n bá dọ̀bà police station sí i, abá statement yẹn bẹ́ẹ̀ o. Wọ́n sàn pẹ́ẹ́tì náà ní pọ́ùn àsanwó nǹkan kan. Ó dá, èlò lẹ́ máa san? Èlò lẹ́ máa san? Mo ní máa gba 150,000 lọ́wọ́ wọn tí mo fi treat ara mi. Ẹ̀ kí n wò, olúkálùkù ń ṣe wèrè ní bẹ́ẹ̀ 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 ṣá. Kán tó san 50,000 yẹn sàn náà, ìṣe là á fún. Mo lọ treat orí mi inú ẹ̀ bí twenty something thousand. Àwọn tó fi machine gbé mi lọ nǹkan kan, kì í ṣe pé mo rí nǹkan kan nú ẹ o. Bá ṣe ń ṣe nìyẹn o. Ó ti wá tó gẹ́, a ò fẹ́ nìkan kan nú wọn mọ́ lọ́dún A ti wọlé, àmọ́ wíwọlé yẹn wọlé yẹn, kọ́ ìjọba tètè bá wa dá sí o, kọ́ bá wa dá sí, torí ìgbésẹ̀ tó ń gbé tèmi rí bí 27 villages yẹn, ọ̀n fẹ́ kí wọ́n lé wa kó ń bẹ̀, kó jẹ́ kìdí ẹran ló máa lò bẹ̀ ni.
Ẹ bá wọn náà ti wọlé yìí.
Ìgbésẹ̀ tó ń gbé tí mo rí yẹn, ọ̀n fẹ́ kó jẹ́ pé gbogbo abúlé yẹn, wọ́n máa lé wa kó ń bẹ̀, kó jẹ́ kìdí ẹran wọn ló máa lò bẹ̀. Oṣù 6 gbáko náà lò lọ́dọ̀ wọn nú ẹ̀rùn lè ṣì. Oko tí mo gba táyà lẹ́bàá tí mo fomi sí, nígbà tó má dijọ́ kejì, ó ti tẹ gbogbo ẹ̀ bàjẹ́. Ọmọ 300,000 ni mo lù sí mbẹ̀. Ìyẹn la fi wá sí ọ̀dọ̀ bàbá gbàgede. Adẹ̀tún ti report káàkiri, àti lọ sójú sórí Fresh, wọ́n ti bá wa report.
Fresh FM.
Fresh FM, wọ́n ti bá wa kéde lẹ́ẹ̀mejì fún wa wípé ẹ̀rì tí àgbẹ̀ parapọ̀ gbogbo àdúgbò ará òfò ní màálù ládùúgbò wa. OGBC bí ẹ̀mẹ́fà náà ṣe. Tó bá dàbí rọ́kọ́ débẹ̀ kan lọ béèrè, nítorí pé eṣinṣin jẹ légbò. A ò fẹ́ wọn lọ́dọ̀ wa mọ́ o. A ò tẹ́ fẹ́ settlement, a ò tẹ́ fẹ́ kán wọlé rárá, nítorí wíwọlé wọn kò àjọṣe tiwa tàwa tiwọn, àwa nìkan ló ń pa lára o. Bẹ́ẹ̀ àwọn tí ò ju gédégbé báyìí lọ tó bá kú, ẹ̀rí pójú wọn máa yídà lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n bá lè di yípo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbèsè ǹsìn àti wọ́n máa káwọn mábúlé, kọ́ máa wá pa wọn mábúlé náà ń gbégbèsè o. Kọ́ bá wà kìlọ̀ fún wọn, Mòrù Musa àti Ṣéwù o àti gbogbo ọmọ ìyá ti àlà tó wà ní ráńdà o, ọmọ wa dáadáa dẹ̀ ti sọ fún wọn pé ò fẹ́ rí wọn lé mọ́ o, kọ́ má wá sọ́búlé wa mọ́ o. Gbogbo àgbègbè wa, a ò dẹ̀ rí mú mímọ́ o. Kódà wọ́n ti ń jẹ́wọ́ ẹ̀rọ abúlé. Ìgbà tó ń ṣe mí léṣe lóko, tẹ́mi àti Ṣéwù ń sọ̀rọ̀, tí mo sọ yìí pé ṣe bí ìgbà tẹ̀ ń wá tẹ́lẹ̀ ò pọ̀ tó, ó ní wọ́n máa ń lọ report òun lọ́dọ̀ wọn ọ̀gá wọn ni wípé òun ò jẹ́ kán wábi tí òun ò jẹ́ kán wábi tó ẹran tòun ti ń jẹ oko, nítorí pé inú ẹ̀rùn yẹn wọ́n máa ń jẹun lọ́dọ̀ wọn, dẹ̀ máa ń rómi mu. Àmọ́ gbogbo ilẹ̀ tó ń tẹ̀ yẹn, ilẹ̀ ta fi ń ṣiṣẹ́ náà dẹ̀ ti bàjẹ́. A ò dẹ̀ fẹ́ wọn mọ́, a ò fẹ́ wọn mọ́, kódà ò gbowó lọ́wọ́ wọn. Ìdí nìyẹn tá a fi ké gbàǹjarè, ẹ gbà wá o.
Ẹ bá mi mú omi wá fún bàbá.
Ẹ gbà wá o.
Ẹ bá mi mú omi wá.
Wàhálà yìí pọ̀ ju o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká bá ṣiṣẹ́ wa tán lóko, iṣẹ́ la máa lọ abúlé la máa lọ sùn. Ní ìsìn títí dòru, òun làwọn èèyàn máa lọ lé màálù kiri lóko. Ó dìgbọ́n bá jẹ lọ, á lè sọ fún wọn pé ẹ máa jẹun lóru mọ́wọ́ ò gbọ́. Gbogbo yẹn pátá ò tẹ wà fẹ́ wọn rárá mọ́.
Olóòrù tẹ́ ẹ sọ yẹn ni mo fẹ́, torí gbà tí mo gbọ́ nù report yẹn, gbà táwọn reporters wá dé, wọ́n lè sọ fáwọn pé ẹ tún máa ń lọ ṣọ́ oko lóru.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni tó bá lè lọ sóko lóru, á fún àwọn ọmọ ọ̀dọ́ lábúlé pé ẹ bá mi débi oko mi, á fún wọn lówó. Òru yẹn náà wọ́n máa lé wọn káàkiri inú oko ni.
Lóru.
Ẹni ọ̀bá dẹ̀ ti rí oko tiẹ̀ dé kílẹ̀ tó mọ́, wọ́n ti jẹ gbogbo ohun tó yẹ kó. Òun náà la fi ń bọ́ ọmọ, la fi ń bọ́ ìyàwó, òun náà làwọn náà fi ń gbọ́ bùkátà wa. Á dẹ̀ ti wà lábúlé rí ti ń sìn sẹ́ńtúrì ni o. Àwọn bàbá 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 wa ló ti wà ń bẹ, ọ̀rẹ́ nìkan kó wá dà wá láàmú ń bẹ o. Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí kó tó dogun dọdẹ o. Wọ́n fẹ́ wá parámábúlé o. Ẹ bá wa dá sí o. Ẹ̀yin ìjọba, ẹni bá gbọ́ kó sọ fẹ́ ni ò gbọ́ o. Àti dé area command torí ọ̀rọ̀ oní Fúlàní àti dé gbogbo ẹ̀, wá ní kọ́ lọ settle ẹ̀ náà ni o. A ò rí settle kankan settle o. Àwọn nìkan ló ń jẹ wá ń ya o. Àwọn ò rí kankan ṣe sí o. Onílùú kẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ kìlú ẹ̀ tú o. So ìdí nìyẹn tá a fi wá sí ọ̀dọ̀ bàbá gbàgede o. Gbogbo ojú tó ń wò wá, ẹ̀jọ̀ ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o. Ó ti sú wa o, ó ti sú wa. Ẹ ṣe náà máa rìn wá mọ́lẹ̀ màbúlé bẹ́ẹ̀ ni pé kò tẹ a ò tẹ ẹ jẹ́ èèyàn rárá, bẹ́ẹ̀ nípa ò jẹ́ èèyàn rárá, tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbèsè ta ti gbé, wọn ò jẹ́ kó ṣiṣẹ́.
Mú kọ́ọ̀pù wá.
Ọlọ́gbèsè ta ti gbé, ò jẹ́ kó ṣiṣẹ́. A lọ sílé onílùú, a lọ sílùú Jẹjà. Bẹ́ẹ̀ dé Jẹjà, ilé ògbóni lẹ́nìí. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ wọn, á sọ pé ti kó wá bẹ̀. Olúwo pàṣẹ yí pé kọ́ lọ kó ẹran kúrò lórí gbogbo ilẹ̀ Jẹjà. Níjọ́ tá a lọ síbẹ̀, wọn ò dá sí o. Wọn ò sọ pé wọ́n gbọ́. Umaru wà ń bẹ, Ṣéwù wà ń bẹ, gbogbo wọn ló wà ń bẹ. Ìjọ yẹn tó ṣojú wọn, Bàṣírù tó lóun miẹ̀ tí ala ṣàmánu ní Ogun State. Àti lọ́ ṣe pàdé pẹ̀lú wọn ní Trade Fair ní Abíọ́lá lọ́nà Òkè Mọ́sàn. Ìjọ tí wọ́n lu ọmọ kan lọ́wọ́ fún àpọ̀ ọmọ ẹ̀ lábọ̀ rẹ̀, à ń pè ọmọ ẹ̀ ní àbọ̀ rẹ̀. Oko ẹ̀ náà dẹ̀ ẹran sí. Ó dẹ̀ ti gbé òjòdò kan tó ń bu omi inú ẹ̀ fi ṣoko. Òun làwọn ẹran lọ́wọ́ inú ẹ̀. Bóun àtàwọn tó dẹ̀ ẹran wá ṣe bẹ̀rẹ̀ ìjà nìyẹn. Ó lu apá ẹ̀kan pátápátá pẹ̀lú sànda o.
Lábúlé yín yẹn?
Lábúlé wa yẹn náà ni o. Tó bá dàbí irọ́, kán lọ ṣe wá díẹ̀ o. Èmi ò ń purọ́ mọ́yàn o. Ní Gìdìmọ̀ léṣì eléṣì ní Gìdìmọ̀, wọ́n sì ṣàyàn, wọ́n ṣá Ọlọ́run lọ́ba. Apá ìṣí wa ń bẹ́ẹ̀ di sí yìí o. Kọ́ tètè wá ṣe investigation. A ò dẹ̀ fẹ́, a ò fẹ́ wọn mọ́. Wàhálà ẹ̀ ti pọ̀ jù.
Báwọn náà dẹ̀ ti ń wọlé.
Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Pẹ̀lú gbogbo wàhálà tá a ṣe náà, wọ́n tún ti wọlé mọ́jú sáàárọ̀ yìí o.
Ọlọ́run.
Kọ́ tètè, àwọn tó bá jẹ́ security àtàwọn tó ń gbọ́, kọ́ tètè bá wa lọ sọ́dọ̀ wọn, kọ́ tètè kẹran wọn jáde kó tó di pọ̀ wọn aráàlú máa wọ́n máa yójú dà sí wọn o. Nítorí ó ti sú wa, ó ti tó gẹ́ báyìí o, ó ti tó gẹ́ o. Ìyá tí wà lẹ́rìí títí pẹ́ o. Kò dẹ̀ sọ́n ló máa wá ṣíwà kó ń bẹ́ o. Ní ìsìn kò dẹ̀ síbi kan yẹn ọ̀dẹ́ lè yí pé òun dáko sí ẹran òde bẹ̀. Ìgbà kan táwọn sọ fún wọn pé ibi báyìí Nìkẹ́ máa jẹ, ibẹ̀ náà máa dúró. Àmọ́ ní ìsìn ẹ̀rọ tó ń kó wá kò less than 10,000. Ó tún lérí ní ìsìn yìí pé tó bá máa yadé ọwọ́ òní mọ ní ọwọ́ tó wọlé mọ́jú sáàárọ̀ yìí, kò dín ní 21 person tó tẹ̀lé wọn wá.
Ẹ́ ní Fúlàní?
Ní Fúlàní, kò dín ní 21 lọ́wọ́ tó tẹ̀lé wọn wá. Débi pé bóyá lábárẹ́ ni pé kí náà ṣe already láti bá wa jà gan àti láti finish wa. Wọ́n lè ti mọ̀ yìí pé tọ́rọ̀ bá ti di pé wọ́n dojú ìjà kọ wá, àwọn tó máa sáásá ní máa fabúlélẹ̀ àfabúlélẹ̀. Ẹ bá wa bẹ̀ wọ́n o, ẹ bá wa bẹ̀ wọ́n o, kọ́ má lè wá kó bá ti wá tọ́rọ́ kọ́bọ̀ yà fún bọ́ àwọn ọmọ wa o. Wọ́n sọ pé kò síṣẹ́ ìlú, kò síṣẹ́ ìlú. Àwa tó tún wá lọ sí gbòòrò, lọ sọ́nà oko pé ká tún lọ wá wọn máa jẹ, kó tún jẹ́ onímàálù ni ò ní jẹ́ ká gbádùn. Ní ìsìn àwọn obìnrin wọn ò lè dá lóko. Táwọn obìnrin bá ń lé wọn lóko lọ́sàn-án, á ní kọ́ obìnrin má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, a má wà wọ́n sí wọn báyìí. Bójú àwọn ọkùnrin náà ni bó bá jẹ́ nìkan ṣo tí ó bá ṣe pé akọ lọ iṣẹ́ lọ́wọ́ mi tẹ̀ máa wá fàyè lẹ̀ tán máa lé máa lu kiri. Iṣẹ́ ìyá yẹ ká ṣe àwọn òrí ṣe. Gbogbo rẹ̀ náà ti tẹ̀ bàjẹ́, kò sí gbó kankan mọ́, wọ́n ti sọ́ di pápá. Ìyẹn ló fún wa. Àná tún sọ fún wa yìí pé a ò lè gbìn àgbàdo àti pákí tọ́wọ́n bá sì wà ń bẹ̀. Mo fọlọ́ ń búra pé a ò lè gbìn àgbàdo àti pákí tọ́wọ́n bá sì wà ní ibẹ̀. Ọ̀dẹ̀ ń lo complete 6 months. Ìgbà wo la máa wá ṣiṣẹ́ tiwa? Ìgbà wo la máa ṣiṣẹ́ tiwa?
Yorùbá ibi sáà wà ó ti sọ mi báyìí.
Òdodo ni, nítorí pé pákí kan tí mo gbìn gbẹ̀yìn, nígbà tó máa gùn tọ̀run ọwọ́ báyìí náwó ọbẹ̀ wọ́n rí, kì í ṣe 2 acres. Tó bá dàbí rọ́ kọ́yànyàn wa lábúlé wa ń sìn, Gààrí wọ́n ju ẹ̀rín gbòòrò lọ nítorí àwọn màálù ni. Torí àwa máa fi pa máa gbin pákí tán bá ti jẹ́ omi ti dé, a ò ní bá lè gbin pákí sí. Ìyẹn ni kọ́wọn ìjọba kọ́ gbà wá o, kọ́ gbà wá kó má dìgbà tí ó bá di wípé ẹ à ń gbọ́ ìròyìn wípé àwọn kan lẹ́ran bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn, gbogbo àwọn gbòòrò yìí à ń gbọ́ káàkiri káàkiri o. Nígbò bá di wípé àjèjì bá dúró nílẹ̀ dulẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn kẹ̀ wọ́n sọ fún wa ni pé tí a bá fẹ́ gbà nǹkan wa lọ́rùn ọyàn, a ò gbọ́dọ̀ filẹ̀ fún, a ò gbọ́dọ̀ filẹ̀ fún. Àwa náà ò lè filẹ̀ wálẹ̀ fún yín, kì í ṣe pé àtalẹ̀ fún yín, a ò dẹ̀ gbowó ilẹ̀ tẹ ẹran tẹ́ fi ń jẹ pa ò gbà lọ́wọ́ yín. Bàbá yìí pé a ò dẹ̀ ṣàdéhùn pẹ̀lú yín pé ibi ilẹ̀ gbọ́dọ̀ máa jẹun títí ayé. Ìjọ kan lẹ wá, ìjọ kan lẹ dé láàrin yín, ó dẹ̀ ti tó bẹ́ẹ̀ nìyẹn. Ó bá dólú mọ́ a máa fi mọ́ ni o, ọdún ní la máa fi mọ́ o. Kọ́wọ́n ìjọba tètè bá wa dá sí o kó tó di ogun onígbògbègbò, nítorí pé bò bá di ìgbà yẹn ń sìn ọwọ́ ìṣídàbí pé ò gbọ́n sìn. Ìgbà náà wọn máa blame yìí pé kíní o, a ti kọ lẹ́tà sí wọn o, a ti rin sanbọ́ọ̀dù o, a ti pé kí lẹ́yà fún wọn níwèé àti àná sínú rédíò, àmọ́ ń fún kùkà ṣe o. Ní ìsìn sàn lérí fún wa pé kò sí ẹni lè pé kóun má wọ ẹ̀rì tí a ti gbogbo àgbègbè ẹ o.
Wọ́n dẹ̀ tí wọ́n ti múlẹ̀.
Wọ́n dẹ̀ ti múlẹ̀ rí wọn ṣẹ́ bọ́ o.
Ẹ ṣeun bàbá wa, àgbà ò ní tán. Ẹ kọ́kọ́ mu omi kẹ́ ẹ dágẹ̀ẹ́ náà kọ́kàn yín balẹ̀.
Ẹ ṣeun.
Ẹ wọ ara bàbá oníbàbà bó ṣe ń gbọ̀n.
Ẹ ṣeun.
Ah, wà ṣe. Níjọ́ wo la bára wa báyìí ní Nàìjíríà yìí? Níjọ́ wo la bára wa báyìí nílẹ̀ Yorùbá? Kí ló dé tó wá jẹ́ Fúlàní ló kù tó máa sọ pé Yorùbá ò ní sùn kó fojú hanrun, láì ṣe pa àtàn mọ́ wọn, láì ṣe pa àjọ jẹ́bí, láì ṣe pé bóyá wọ́n ní owó kan tá a gbà lọ́wọ́ wọn? Kó nílùú sọ pé àwọn ò fẹ́ yín nílùú, kẹ́yìn ní dandan kò sí bàbá ẹni tó lè dá yín dúró. Lóòótọ́ lóòótọ́, ẹ̀dẹ̀ kẹran wọbẹ̀ lóòótọ́. Ẹ wo gbogbo wàhálà táwọn bàbá yìí ṣe. Àwa nìkan ní media house tá a gba owó lọ́wọ́ wọn. Àwa tún ná owó lọ síbẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o.
Àwa nìkan ní media house tá a gba owó lọ́wọ́ wọn, torí pé mo wo owó tí wọ́n ti ná. Èló la fẹ́ gbà? Mo ní kán má worry, ṣebí ká ti gbé yín sáyé kí àwọn Fúlàní ti gbọ́ ni, ẹ má worry. Àṣé gbogbo ń tá a ṣe, àṣé fruitless effort ni, àṣé kò ní ní meaning. Ṣó yẹ ká tún gbọ́ rí ṣá wípé Fúlàní tún wá padà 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 lọ sábúlé yẹn ládùrú gbogbo tí wọ́n ti ṣe? Bàbá, nǹkan kan tún wà tẹ́ máa ṣe. Àkọ́kọ́ náà, ẹ kọ́ bá mi bẹ̀ gbogbo àwọn ará abúlé kọ́ má ṣe anything fáwọn Fúlàní.
A ti sọ fún wọn.
Ẹ ìyẹn ni wọ́n ń pè pé tẹ́ bá ṣe nǹkan kan, wọ́n á lẹ̀ dájọ́ lọ́wọ́ ara yín. Mo rò pé ó yé yín.
Bẹ́ẹ̀.
Ẹ fi tìjọba kún. Ẹ̀yin tẹ́ ẹ jó lórí yẹn, tẹ́ ẹ jẹ́ olórí 27 villages yẹn, ẹ kóra yín jọ, ẹ lọ sí Eléwé Ìran. Ó dá mi lójú pé kọmíṣánná tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, listening commissioner ni. Ó yé yín. Mo lè fún yín ní nọ́mbà PPRO wọn, torí wọ́n bá iléeṣẹ́ wa yìí, wọ́n bá ṣe. So ìjọ tẹ́ bá máa bá kọmíṣánná, kò tí ẹ nídìí pẹ́ ń pè wọ́n lórí fóònù, ẹ dìídì lọ ọbẹ̀ ni. Bí wọn bá lè attend sí yín jọ yẹn, wọ́n á sọ fún yín jọ tẹ́ máa padà wá. Tó bá ti rí i pé urgent message lẹ mú wá, pẹ̀tọ́ rárá bí yẹn tún ti wọlé o, ìgbésẹ̀ àwọn ò tí ì fẹ́ gbégbèsè afẹ́sọmọlúàbí délẹ̀. Ntójú wá rí ní last year, àfẹ́kójú wá tó rí yí àyè o. Gbogbo ìgbésẹ̀ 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 tá a ti gbére, ẹ lọ bá kọmíṣánná kẹ́ sọ fún ntọ́ torí ẹ̀yàn ní kọmíṣánná police l'Ógùn State nìyẹn. Kẹ́ẹ̀dẹ̀ sọ fún ohun tí wọ́n ìgbà wọn ọlọ́pàá ṣe máa ń ṣe sí yín ní Ọ̀bà command. Mo rò pé ó yé yín. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ẹ tún wá gbéra, ẹ tún gba governor's office lọ. Ìgbésẹ̀ ńláńlá méjì yẹn ẹ nídìí láti gbé. Kódà ìkẹta, Aláké tuntun ló wà ń bẹ yìí, Aláké Lípẹ̀dé, Oyèbádé Lípẹ̀dé. Bàbá yẹn ti lọ, òun ti lọ, ó ti lọ bí tágbà rè tiẹ̀.
Aláké tuntun ló wà ń bẹ̀ yìí. Mi dẹ̀ rò pé tí ìfẹ́ tí bàbá tó.
Àwọn tí tá a lọ tẹ́lẹ̀ lépẹ̀dé ló wà mí.
Ìtò wá wà ń bẹ̀ yìí, ẹ lọ fetí wọn tó urgently, kí bàbá mọ̀ pé àwọn náà kì í ṣe bá ní gbèsè o, ṣùgbọ́n a fẹ́ kí gbogbo àwọn tó yẹ kó gbọ́gbọ́ ká tó gbé gbèsè. Àti ní kó má wọ̀lú wa, wọ́n dẹ̀ ti wà ń bẹ̀ báyìí o. Mo rò pé yé yín.
Ó yé mi.
Ẹ lọ bá Aláké ení, ẹ lọ bá commissioner of police, kẹ́ẹ̀dẹ̀ lọ sí governor's office. Tẹ́ ẹ bá wá sọ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tẹ́ ẹ bá wá rí action kankan rárá rárá nígbà yẹn, jẹ́ káwa tún gbọ́.
Ọ̀dà.
Tẹ́ ẹ bá wá rẹ́sì kankan, tẹ́ ẹ make sure pé nú ọ̀sẹ̀ yìí lẹ́ni gbogbo orin mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Tọ́sẹ̀ yìí bá wá fi jálẹ̀, tẹ́ ẹ rí kí wọ́n respond immediately, ẹ jẹ́ ká tún gbọ́
Ọ̀dà.
ní BGI. Màá tún ní kí ẹ tún wá báráyé sọ̀rọ̀ again pé ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí láti gbé o, ṣùgbọ́n àrí nǹkan kan o.
Ọlọ́run bá ràn yín lọ́wọ́.
Lágbára Ọlọ́run, ẹ tí ẹ rí nǹkan.
Ẹ ṣé o.
Torí mo mọ̀ pé governor wa, wọn ò like wàhálà. Governor wa Ọ̀ṣun ni wọn ò fẹ́ràn wàhálà rárá. So tán bá gbọ́, wọ́n á ṣe nǹkan sí i. Ení nìyẹn. Tí bàbá yẹ, bàbá wa Aláké tilẹ̀ gbà, tí wọ́n bá gbọ́, wọ́n á ṣe, wọ́n á gbé gbèsè. Then tí commissioner of police bá gbọ́, is a friendly commissioner of police so far tẹ́bi ta, pàápàá jùlọ PRO wọn, ah, that very vibrant woman, ah, ẹ rí pé ẹ rí gbèsè, ẹ rí pé wọ́n á ṣe nǹkan sí i. Ẹ má da ẹjọ́, ẹ bá ń bẹ gbogbo ará abúlé pé kí wọ́n má bínú nísìn, kan má bínú, kí wọ́n má dẹ̀ take any action lọ́wọ́ ara wọn, nítorí pé lóòótọ́ àlọ́ ló ń ṣíwájú ìjà, àmọ́ bẹ́ẹ̀ bá la gbé gbèsè kan, ó máa bà gbogbo ìgbésẹ̀ tẹ́yìn ti gbé tẹ́lẹ̀ jẹ́ ni. Bẹ́ẹ̀ bá lẹ ṣe nǹkan kan fún wọn, mo rò pé yé yín. Ẹ̀yin ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán máa ṣe nǹkan ṣe gbẹ̀tẹ́, jẹ́ káwọn tí wọ́n ní ìlú Ògùn State, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ jẹ́ kán gbọ́. Ẹ fi tó agbófinró létí tí ń ṣe kọmíṣánná, ẹ fi tó ẹ̀yàn ọba kábíyèsí, kábíyèsí Aláké tó wà ńbẹ̀, ẹ fi tó wọn létí. Then ẹ fi tó governor wa létí. Ṣé ẹni tẹ́ bá ṣe mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tó bá máa fi di Wednesday next week, mo mọ̀ pé wọ́n á ti wọlé bàjẹ́.
Ah, ọ̀ dúró.
Tó bá máa tún fi di Wednesday, èmi Tuesday, bá tún fi di Tuesday next week, odindi ọ̀sẹ̀ kan, tẹ́ ẹ̀ bá rí any action, ẹ jẹ́ káwa gbọ́.
Ó dà.
Lágbára Ọlọ́run, àtúnwá mọ ìgbésẹ̀ wo la máa gbé.
Tó, ẹ ṣé o.
Ẹ̀yin tẹ́ ń wò wá lé, ẹ̀yin tẹ́ ẹ bá mọ Governor Dàpọ̀, tẹ́ ẹ súnmọ́ wọn, ẹ jọ̀ọ́ ẹ bá mi ní mo ṣe ń sọ pé ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí, bóyá kí n kúnlẹ̀, bóyá kí n dẹ̀ dọ̀bálẹ̀, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Ọlọ́run ní bàjẹ́ o.
Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ Governor Dàpọ̀, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ commissioner of police, àti ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ ọba Aláké, ẹ bá mi share fídíò yìí fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn abúlé yìí ń pariwo, wọ́n ń pariwo, wọ́n ń ṣàlọ̀ síwájú ìjà, kò ní í dá kábúlé ìgbọ́wọ́ ọjà o. Lèmi ṣe ń pẹ̀tù sí wọn nínú ẹjọ́, ẹ bá ń bẹ gbogbo wọn.
Àti gbọ́.
Tó bá kan kémi gan wá kí n wá bẹ̀ wọ́n lábúlé pé ẹ jọ̀ọ́, ẹ má gbé gbèsè kankan, torí wípé èébú àlọ́ ń taun àbọ̀tánú ẹ ní. Tẹ́ bá gbé gbèsè kankan sí, bí press ṣe máa gbé ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
Kì í ṣe pé tagọ̀ bẹ́ẹ̀ bá yán lẹ̀lẹ̀ fún wọn lásán, ẹ̀mí pọ̀ rí àyè wọlé ni. Ṣé yóò bá gọ̀ ni? Àmọ́ ẹ má ṣe bẹ́ẹ̀. Mo rò pé yé yín. Ẹ fọwọ́ wọnú báyìí. Be a good citizen of this state. Let there be peace and let peace be reign. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí ẹ ẹ báwo Yorùbá ṣe máa ń pè, ẹ jẹ́ kí ìtùbínùbí ní káwa fi ṣe. Táwọn bá láwọn forí gbálẹ̀ lọ́dọ̀ àwọn, ẹ jẹ́ káwa sọ fún wọn páwa kì í ṣọmọ àlè ńlẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run, ọdún iná ló máa mọ.
Lágbára.
Lágbára Ọlọ́run, wọn ò ní kún ẹ̀yìn kínní kan, kì í ṣe ẹ̀rùn méjì, wọn ò ní kọjá ọdún iná ń bẹ̀.
Lágbára.
Inshallah, bọ́n ṣe wọlé ẹ̀nà máa dẹ̀rọ. Mo mọ̀ pé ìjọba máa dúró báyìí ni tó máa dẹ̀rọ kọ́ fèsì governor náà. Nígbà tí governor bá rán tó rán convoy wà pé oyè ara kẹ́rọ yìí wà kọ́ wá sọ pé àwọn ò ní kò. Then wọ́n á yan àwọn agbófinró tí wọ́n máa máa ṣọ́lù yẹn, torí wọ́n ya wèrè gan-an.
Gan ah.
Tó bá lé wọn jáde bẹ́ẹ̀, wọ́n lè wọlé lóru wá kó wá dáná sun gbogbo òlù. Kò sí tún tí wọ́n ti parí, kò sí tún tán ti parí. But Ẹ̀yin ẹ̀ sì gbá wọn gbèsè yẹn, mo rò pé yé yín.
Ó yé mi.
Ọlọ́run aṣọ yín padà sábúlé lágbára Ọlọ́run Ọba, kò wá ní sábúrú lọ́dún yìí.
Àmín.
Ẹ̀yin lẹ ṣẹ́gun sí, ẹ̀yin náà lẹ máa jẹ́ lábúlé yẹn ní tọrọ jẹ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Mo mọ̀ pé n táwọn ń rò, n tí wọ́n ń rò nílẹ̀ Yorùbá ni pé kí Yorùbá dẹni máa máa tọrọ jẹ, tàbí káwọn náà lẹ sọ yẹn pé plan wọn gan ni pé kí wọ́n gba ilẹ̀ yín lọ́wọ́ yín.
Àmín.
Kò ní ṣẹlẹ̀.
Gbèsè yẹn ni.
Ìlú tó bí yín sí ni, ìlú tó forí yín sọlẹ̀ sí ni. Kò sẹ́nikẹ́ni a kì í gbálé bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Ah, tó yẹn la ṣe pé gbàǹjarè.
Ńgbà tẹ́ ẹ̀ tán mọ́ wọn, àbí ṣe tán mọ́ Fúlàní ni?
Rárá o.
Rárá, Yorùbá kan, ìran Yorùbá kò tán mọ́ Fúlàní o.
Rárá o.
Rárá o. Kódà Kwara tí Fúlàní wà nù wọn gan, wọ́n mọ Yorùbá section, wọ́n mọ Fúlàní section ni. Ga Fúlàní wà lọ́dọ̀ wọn, ọmọ abúlé Fúlàní ẹ ti dá wọn mọ̀. Wọ́n dẹ̀ ní balógun Fúlàní ń bẹ nílọrin. Àwọn tó jẹ́ Fúlàní nu wọ́n mọ̀ pé Fúlàní làwa yìí, àwọn tó dẹ̀ jẹ́ Yorùbá mọ̀ pé Yorùbá làwa yìí. So àtàn, ṣùgbọ́n ẹ̀yin ẹ ṣá ṣe sùúrù, ẹ ṣe sùúrù yẹn dópin o.
Àti ṣe sùúrù.
Kẹ́ ẹ lè jàre gbogbo wàhálà yín tẹ̀ ṣe. Èmi mọ̀ pé ní tí mò ń wí lọ́wọ́lọ́wọ́ yìí, ní agbára Ọlọ́run, á dọ́dọ̀ ìjọba. Ẹ̀yin náà ẹ má wàá fi ti ṣáná wa ìṣe, ẹ gbégbèsè mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yẹn, ká wá wo kí ló fẹ́ ṣẹlẹ̀ ní agbára Ọlọ́run Ọba.
Àrí. Ọ̀dà.
Mò ń padà bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà. Àlejò wa lẹ rí yẹn. Yorùbá bọ̀, wọ́n ní kì í déédéé bínú, ọmọ àlèyàn ló ń fà á. Bí bàbá yẹn ṣe bá mi sọ̀rọ̀, ẹ bá wò tasán ti lọ, wọ́n ti lọ, that's right. Now, bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀ ń bí lẹ́ẹ̀kan, ara ẹ̀ ń gbọ̀n, ti gbọ́nra ti gbọ́nra ló fi ń sọ̀rọ̀. Tá a bá ní kí wèrè, tá a bá fi wèrè lẹ̀ pẹ̀lú òkú yẹ, ó lè sòkú yẹ ẹ̀jẹ̀ o. Mo tún fi àsìkò yìí pe ẹ̀yin ìjọba, ẹ̀yin tẹ́ ẹ wà ní ìcháàjì ààbò l'Ógùn State, ẹ bá wa rí sọ̀rọ̀ àwọn ará bí yo. Gbogbo ẹ̀yin abúlé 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 kéréje náà, gbókànràn kẹ́ ẹ máa pariwo Fúlàní tí wá ṣe wá báyìí ṣe, ẹ̀yin náà ẹ parapọ̀ báwọn abúlé yìí náà ṣe parapọ̀, kẹ́yìn náà máa gbé gbèsè báyìí. Tó bá kú jẹ́ pé yẹn ló kàn wá kù nílẹ̀ Yorùbá, kókú jẹ́ yẹn ni a fi lè gbára wálẹ̀ lọ́wọ́ Fúlàní. Èmi mọ̀ pé gbèsè táwọn ará abúlé ìgbé, very soon ó máa wà fruitful, because àwọn Fúlàní yẹn rò pé business as usual ni náà ṣe lórí láyà wá wá sábúlé yẹn pẹ̀lú gbogbo wàhálà táwọn ènìyàn ṣe. Lọ́ọ̀yà fún yín níwèé. Ah, mo gbàgbé kí n sọ fún wọn pé kán sọ fún lọ́ọ̀yà wọn pé kóun náà gbé gbèsè. In fact, ó yẹ kán mú, máa pe ẹni yẹn, máa pe ẹni yẹn, máa wá nọ́mbà máa yẹn, kí wọ́n mú lọ́ọ̀yà wọn dání tí wọ́n bá lọ sọ́dọ̀ Aláké. In fact, as a matter of fact, ibi mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n bá fẹ́ lọ, lọ́ọ̀yà wọn ni kó lead wọn lọ. Wọ́n fẹ́ lọ Eléwéran ní o, wọ́n fẹ́ lọ ọ̀dọ̀ kábíyèsí Aláké ní o, wọ́n fẹ́ lọ sọ́dọ̀ governor ní, lọ́ọ̀yà wọn ni kó máa lead wọn. Kí lọ́ọ̀yà wọn kó jẹ́ kó wà legal, kó tó ṣe àwọn kan tó máa gbogbo àwọn ìgbésẹ̀ tán bá gbé, kán jẹ́ kó wà, kó jẹ́ pé with legal backup, so that tó bá dẹjọ́ lọ́la, wọn ò ní wá kí wọ́n tó máa ń ṣe mí ni pé àwọn arábí làwọn sọ fáwọn ọlọ́pàá ní ọba Wọn ò bá wọn, wọn ò gbégbèsè kan tó ṣe dandan. Tó bá wá dọ̀la kan, eṣinṣin jẹlégbò sí, tẹ́lẹ́gbò bá wá padà jẹ ṣinṣin lọ́la, ẹgbẹ́ ẹlẹ́màrí tọ́lọ́pàá máa wá yarí. Ní tí mo fẹ́ béèrè ni pé, ẹ jọ̀ọ́ sà, ṣé Fúlàní ní, ṣé wọ́n ní nǹkan kan tó fi jù wá lọ nílẹ̀ Yorùbá ni? Àwọn, I don't know. Ṣé wọ́n ní edge lórí wa ni or what? Mo gbọ́ ìgbà tó jẹ́ pé Fúlàní ni president, Northerner ni Inspector General of Police. Mo gbọ́ yẹn pé there might be a standing order to the advantage of Fúlàní, pé anybody wá ti mẹ́jọ Fúlàní wá ẹ̀sà dànù. Mo understand yẹn pé Fúlàní ni president, Fúlàní ni or northerner ni Inspector General of Police nígbà yẹn. But lónìí, Yorùbá is president, Yorùbá is Inspector General. Ṣé the same status quo still remain? Ṣé bá tiẹ̀ jọ ń ṣe òyìnbó sọ, ṣé mo gbà, ṣé status quo náà ń pè, ṣé ó sì remain bẹ́ẹ̀ náà ni? Is there any standing order that ọlọ́pàá must support Fulani at the detriment of Yorùbá? Ṣé ó wà níbì kan tí wọ́n fi ṣòfin, àbó wà ní constitution Nàìjíríà wípé whatever happens, kọ́lọ́pàá má serious sí, kó jẹ́ pé àbí Fúlàní gangan tá à ń sọ yìí ní first class citizen Nàìjíríà ni, tí màálù wọn jẹ́ second class? Because mo máa ń rí i pé tí Fúlàní bá lọ report, ọlọ́pàá máa ń react sí immediately ju kí Yorùbá lọ report Fúlàní lọ. How do we get here at all? And when did we get here? I don't understand. It wasn't bad like this before. À ń bá Fúlàní gbé peacefully tẹ́lẹ̀. Mo ti sọ times without number, Fúlàní ní best friend tèmi gbà tá wà primary school. Mi mọ nǹkan tó ń pè ní fúra. Ilé wọn, ilé àwọn Fúlàní mo ti kọ́ mú. Umaru Yaro, ilé wọn mo ti kọ́ mú. Àbí Hussein Nazan Yaro, tó jẹ́ pé ìyá tí wọ́n túwó ló ń tà. Àwa ti kúrò school báyìí, pa close army children school mo dẹ̀ lọ. Àfọ̀ǹtà làwọn òbí wọn ń gbé. Tá a bá ti kúrò ní school báyìí, a máa lọ sáfọ̀ǹtà, máa jẹ túwó bí ẹni máa sùn sí ilé wọn. Mo ti kọ́kọ́ jẹ masara. We were living peacefully then, nothing happens to us. Màá tún sùn nílé wọn nígbà bá dìrọ̀lẹ́, mo jẹ́ máa lọlé. Kódà Hussein bí tá a close dé láyé, ó wá mi wá àgbàgbọ́ kà, ó máa wá mi wá, èmi náà máa wá lọ, ẹ̀rù ó bá wa. Ó ṣe wá dà báyìí sìn? Níjọ́ wo la dà báyìí? Ẹ̀ Fúlàní ṣe wá dájí ni gbé, wọ́n ṣe wá dájí ni pa, wọ́n ṣe wá dẹni tó máa sọ pé sẹ́ àfi kí n gbalẹ̀ lọ́wọ́ ẹ, ilẹ̀ tí kì í ṣe lẹ̀ bàbá wọn. When and how do we get here? I don't even understand at all. Ah, ṣebí tẹ́lẹ̀, ṣebí àwọn pastors, àwọn kí náà máa ń pè weeds, àwọn koríko tí ò wúlò ní Fúlàní máa ń gé fẹ́ràn ọ ní wọ́n máa ń mẹ́, wọ́n á mú wọn lọ fún pastoring, wọ́n á lọ dà wọ́n sínú igbó náà, máa jẹun normal tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. But all of a sudden, nǹkan kan change. Nàìjíríà, lawlessness ni o. Wàláì, lawlessness ni o. I don't care attitude ni o. Ní gbogbo lẹ́yìn nǹkan tá à ń ṣe táwọn Fúlàní yìí o, gbogbo bó ṣe ń dáyà jẹ́ everybody tó ń pa anybody ṣeré yìí, believe you me sincerely, lawlessness ni ní Nàìjíríà o. Ah, tàbá máa kà, kó síjọ́ kan káka newspaper, bandit kill 40. Ṣẹ́tẹ̀rì north yẹn, oh God, wọ́n ti conquer north yẹn. Mi ìṣàdúrà kí n gbé bẹ́ẹ̀, kódà I cannot even go there. Ìbẹ̀rù bójó ni, I can't go there. Ṣé Sàǹfàrà ni ká sọ ẹ́, àbáwọn àbí Kaduna, àbáwọn state tó jẹ́ pé tẹ́lẹ̀ they were very peaceful, but now no. Ẹ́ àbí Maiduguri, àbí Benue? Ṣé bí ara àwọn ọmọ wọn tán sá wá bí rẹpẹtẹ tán wá gọ̀kadà, wọ́n ti gbàlú lọ́wọ́ onílùú, àwọn onílùú ti sá dànù.
Ṣé ká máa bá a lọ báyìí? Ṣé káà náà máa sá kiri, káà náà lọ máa ṣiṣẹ́ ọ̀kadà káàkiri nílùú? Torí mi mọ̀ nǹkan tá a fẹ́ ṣe mọ́ báyìí, kò yé mi mọ́ o. Àwọn ẹni náà nísìn, wọ́n ní ìmúra tí Fúlàní gbé ní ìmúra pé kán gba ìlú yẹn lọ́wọ́ àwọn, nítorí wọ́n ti rí i pé even nínú ẹ̀rùn, omi tí wọ́n báyìí wà ń bẹ̀. Ìlú yẹn, ìlú omi ní. Omi yẹn gangan ni wọ́n target. Tó bá rí i pé ìlú yìí resist, páwọn ò ní wọlé, ṣé wọn lè pa wọ́n kán gbàlú lọ́wọ́ wọn? Ẹ kí ló dé? Èmi fàsìkò yí pé ẹ̀yin ìjọba o, mo ń fàsìkò yí pé ẹ̀yin tí ẹ jẹ́ lógun lógun, bàbá wa Gani Adam, OPC, Vigilante Group, Àmọ̀tẹ́kùn, àtẹ̀yìn míì náà, ẹ gbèjà wa. Wàhálà ipò o. Fúlàní ò gbọdọ̀ kàn kalẹ̀ Yorùbá, bí bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí, mo ń wo yìí, wọ́n dé torótoró ni o. Àwọn aráàlú ní kẹ́ ẹ má wọ̀lú àwọn mọ́, ẹ tún sọ fún wọn pé wọn ò tó bẹ́ẹ̀, and you went there really. Kí ló ń try láti ṣe yẹn? Wọ́n fẹ́ dógun lẹ̀ ni. Táwọn ènìyàn náà bá, táwọn náà bá gbójú ìjà kọ wọ́n sìn, tí Fúlàní náà bẹ̀rẹ̀ ogun ìjà, Governor Dàpọ̀, ẹ̀ ní rírú ẹ̀ lógún State o. The earlier you talk now, the better. Ẹ jọ̀ọ́, ẹ take a step. Ará abúlé burú o. Kì í ṣe páwọn náà gọ̀. Gbogbo tán sá káàkiri yìí o, gbogbo wàhálà tán ṣe látijọ́ yìí, kì í ṣe pọ́n rìn dín o. Wọn ò fẹ́ kí ìlú dàrú ni o. Kó tó wá dà bẹ́ẹ̀, mo bẹ̀ wá governor wa sà, commissioner of police àti bàbá wa Láké, ẹ jọ̀ọ́, ẹ gbé ìgbésẹ̀ o. Ìlú yìí ò ní dàrú lágbára Ọlọ́run. Ogun State ò ní bàjẹ́ o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, Nàìjíríà náà ò ní dàrú o. Ẹ bá wa gbé ìgbésẹ̀ kó tó dogun, kó tó dọ̀tẹ̀ o. Kò ní dogun lágbára Ọlọ́run, torí ìlú tógun bá jà kì í fararọ rárá. Ojú àpá ló máa jẹ́, kò ní jọ àwọ̀ mọ́ láyé. Barrister ti fi kọrin, ó lẹ́ni tó lè dódójú ogun ló lè ròyìn ogun. Àní rógun nílẹ̀ Nàìjíríà, inshallah. Ọlọ́run á bá wa settle ẹ̀ o. Mo pe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aláàbò àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí wa nílẹ̀ Yorùbá ní Ogun State, látòrí governor wa dórí ẹ̀yin House of Assembly, ẹ bá wa ṣiṣẹ́ lé. Then mo rò pé area yẹn pàápàá, ṣé bí wọ́n ní House of Reps member, wọ́n ní Ogun Èwò, bóyá ní òjé Ogun Central níbẹ̀ yẹn wà. Ogun Central ni wọ́n wà. Then ó dàbí pé lọ́dà under Ọ̀dẹ́dá local government níbi tó ń sọ yìí wà. Wọ́n máa ní House of Assembly member tó represent wọn. Káwọn abúlé yẹn náà kóra wọn lọ sọ́dọ̀ House of Assembly member wọn, kí yẹn tender ní floor. Then wọ́n ní reps níbo tẹ́lẹ̀ ti fẹ́ rí reps, ibo náà ti fẹ́ rí senator, níbo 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 síbo? Sádà pé Salisu ni senator wa lógùn Central, mi mọ House of Reps o tó represent area àwọn yẹn. Ǹjẹ́ ọ̀nà fẹ́ ra àwọn yẹn bẹ̀tẹ̀ tán lè rí local government chairman, House of Assembly member tó represent ọ̀dọ̀ wọn, kí wọ́n dọ́dọ̀ tiwọn yẹn náà kó lọ report. So yẹ ká máa dààmú kiri tó tó báyìí nítorí pa fẹ́ protect ìlú wa? Kì í ṣe pé Yorùbá gọ̀ o, kì í ṣe pé ará abúlé yẹn gọ̀ o. Peace ni wọ́n fẹ́ o. Wọn ò fẹ́ kí kó dogun, kó di wàhálà ni o, ni wọ́n ṣe ń sáré kiri báyìí. Wọ́n ti lọ radio station, ẹ wo gbogbo owó tán ti ná. Tó bá jẹ́ mi fẹ́ bill wọn ni, èló lẹ́rù pa máa bill wọn? But I will try my best possible láti support wọn to the last. Ìtàn wálé nísìn, tá a bá máa charge wọn, charge wọn fún 1 hour. Ìtàn dẹ̀ níye tá a máa gbà fún 1 hour channel wa, but I will not do that. Ìta lọ tá a dìdí kóra wa lọ síbẹ̀, táwọn ọmọ wa lọ rí tán lọ cover wọn, àgbà wọn náírà náà. Tó bá yẹ pa fẹ́ gbowó ńkọ́, owó yẹn náà, expenses yẹn á tún kún pẹ̀lú ẹ̀ náà, òfo ló ń já sí. Àwọn Fúlàní ní sá àfi káwọn ṣá wọbẹ̀, káwọn lọ dábẹ́rù. Ẹ̀yin ìjọba wa, ẹ bá wa gbé ìgbésẹ̀ o. Níta náà bá rò sí fídíò yìí, ẹ bá mi kọ sí comment. Mistake ni mo ṣe, ó yẹ kí n jẹ́ kí phone call wà. Bóyá ká dẹ̀ ṣe phone call lọ́la, kẹ́yìn èèyàn pè wọlé lọ́la, inshallah, àti Facebook àti YouTube.
Màá ṣe phone call lọ́la. Mo fẹ́ gbọ́ ntẹ́yìn èèyàn fẹ́ sọ lọ́la lágbára Ọlọ́run. Jẹ́ kí n wò by 12 p.m. Ẹ pàdé mi lọ́la by 12 p.m. Màá ṣe ní live and direct phone call. Màá tan fóònù, oníkálukú a máa sọ tó bá rí sí i. Lágbára Ọlọ́run Ọba, Fúlàní ò ní borí wa o. Ogun wọn ò dẹ̀ ní kò ní bá wa lọ, à ní bógun yẹn lọ lágbára Ọlọ́run. Kò tí ẹ̀ ní dógún, inshallah, kò ní dógún pẹ̀lú ògo Ọlọ́run láyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.